Abiyamọ gidi, abiyamọ tòótọ́. Abiyamọ lọ́nìmọ̀ máa sásí. Lára àwọn abiyamọ o, lára àwọn abiyamọ gidi. Princess Juliana, Mọ́láyà Ayábalógun o, JP, ọmọ tọ̀sí náà yẹ dáwùdù, ọmọ lọ́wọ́ sẹ́kọ̀ọ́.
Oh my goodness. Baby girl, 606 in the building. I see you.
Baby girl, you took my heart away. I dey tell you, are you there?
In uniform standing by the tables. We don't want none of that.